Ẹ jẹ́ kí á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí bá ti láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tí a tún ti ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà ní ẹwà gbogbo ilé ńkọ́? Ṣáájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti follow Instagram, tẹ́ ti follow Facebook page wa. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ follow wa lórí YouTube. Àwa ń fi àsìkò yìí rọ̀ yín. Ẹ rí pé mo máa ń tẹnu mọ́ pé kẹ́ ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ti follow wa lórí àwọn yẹn, ẹ lọ follow wa lórí Instagram náà, because orí Instagram ní ọ̀pọ̀lọpọ̀ àwọn uploading wa òun ni yóò máa bọ́ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìdí nìyẹn tí a fi ń bẹ̀ yín, tá a fi ń rọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ti follow wa lórí Facebook àti lórí YouTube, Quadri Hamzat òun náà ní lórí Instagram. Quadri Hamzat, that's Quadri space Hamzat, Hamzat, Quadri Hamzat lórí Instagram. Ẹ follow wa ń bẹ̀ náà kẹ́ ẹ lè máa rí gbogbo àwọn program wa wò dáadáa. Bákan náà, kẹ́ ẹ má gbàgbé láti bá wa share program yìí dáadáa. Then opportunity tí mo sọ fún yín pé ó wà ń ta tí mò ń kéde, ó sì wà ń bẹ̀ o. Ó kù àwọn èèyàn díẹ̀ kó pé. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè nípa UK, ẹ̀ tí UK yẹn, processing táwọn kan lọ lọ́wọ́, so for now kò tí ì sí announcement kankan fún UK. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ miss opportunity wọ ẹ̀ America lásìkò World Cup, ẹ̀yin tẹ́ ẹ miss ẹ̀, tẹ́ ní tí offer mi bá ti jáde, offer America mi tó ti jáde bá a ṣe ń bá yín sọ̀rọ̀ láti Ghana bí báyìí ni offer America mi ó tún ti wá ń ta. Èèyàn tó dẹ̀ fẹ́ nídìí bẹ́ẹ̀ yẹn náà kò ń ṣe àwọn èèyàn tó pọ̀ jù. Bákan náà, ẹ má gbàgbé work visa eléyìí tó ń lọ lọ́wọ́ fún Qatar. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ ní àbúrò kan níbì kan àbẹ́ ní ọmọ tẹ́ dẹ̀ rí pé agbára yóò tí ì gbé láti jẹ́ kán wá sí Amẹ́ríkà tàbí Europe tàbí UK, work visa kan wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún Qatar tó jẹ́ pé wọ́n á fún wọn ní ìwé ìgbélùú, resident permit wọn fún 2 years wọ́n á fún wọn, accommodation wà ń bẹ̀, iṣẹ́ tó dẹ̀ dáa ni. So àtowó flight àtowó ticket kò ń ṣe nǹkan tó wọ́n jù bí àwọn owó ti Amẹ́ríkà àti Europe yẹn. So ẹnikẹ́ni tó bá ní interest, ẹ rí àwọn telephone number tó ń lọ lórí screen, àwọn nọ́mbà tẹ́ fi lè bá wa sọ̀rọ̀ fún inquiry nìyẹn, but kò ń ṣe nǹkan tó máa pẹ́ tó fi máa close ṣá. So offer Qatar yẹn, Qatar ò kì í ṣe ilẹ̀ Lárúbáwá báwọn yẹn ṣe máa ń wo yẹn o. Lóòótọ́ Muslim country ni, but ọ̀dọ̀ wọn ò ń ṣe pé wọ́n practice nǹkan bíi ọ̀rọ̀ ẹ̀sìn. Ìlú tó fine dáadáa ni, salary yẹn dẹ̀ wà òkè, iṣẹ́ tó dẹ̀ dáa ni, iṣẹ́ hotel wà ń bẹ̀, hotel wà ń bẹ̀, then supermarket wà ń bẹ̀ àtàwọn iṣẹ́ mi. So àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni tí ò lè apply. So àtowó visa, àtowó ticket, àtowó ìgbélú àtàwọn nǹkan tó rọ̀ mọ́, kò ń ṣe owó tó wọ́n jù. So fún enquiry, ẹ pè àwọn telephone number tó ń lọ lórí screen yìí yẹn. So ọ̀dọ̀ wa ń bíbáyìí òun ló máa já sí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ibi tí a lọ lórí ètò lénìí, ó fẹ́ pín sí bí ọ̀nà bíi mẹ́ta. Àwọn nǹkan tá a dẹ̀ máa gbé yẹ̀wò bẹ́ẹ̀ ó pọ̀ oríṣiríṣi. Wàhálà tuntun, Ọlọ́run má jẹ́ ká rí ìdààmú, kọ́lọ́run má jẹ́ ká rí wàhálà. Ṣùgbọ́n wọ́n ló fẹ́ dàbí pé bó ṣe ń ẹni egúngún lé, wọ́n ní kó máa rọ́jú. Wọ́n ní pé ìdí tí wọ́n fi ní kó máa rọ́jú ni pé torí pé bó ṣe ń rẹ ara ayé, òun náà ló ń ṣe àwọn ará ọ̀run. Ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àtàwọn ilé tó ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ti lọ sẹ́yìn, ó fẹ́ fa nǹkan tó fi jẹ́ wípé ọ̀rọ̀ míì tó ti jáde láti Kwara. Ṣé wá rí ọ̀rọ̀ ilé tó jáde yìí, àtọ̀dọ̀ àwọn ajínigbé gangan ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jáde wá. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ti jí gbé ní Kwara, tó jẹ́ pé látìgbà tí wọ́n ti gbé wọn, wọ́n sì wà ní kọ́sítọ́dì àwọn ajínigbé tí wọ́n ti rẹ̀ ń tó máa gbà wọ́n sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹni tó jẹ́ ìyàwó ilé, kódà ẹni tó jẹ́ ìyàwó ọba ó wà nínú ẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ pé látìgbà tí wọ́n ti jí wọn gbé, ǹjẹ́ ẹ mọ̀ pé inú igbó òun ni wọ́n wà. Àwọn ajínigbé wọ́n fi ọ̀rọ̀ tuntun míì wọ́n fi ránṣẹ́ síta, wọ́n fi ránṣẹ́ sí gbogbo Kwara lápapọ̀, wọ́n fi ránṣẹ́ sí ìlú Ìlọrin àti gbogbo àwọn agbègbè míì tó jẹ́ pé ó yí wọn ká. Ìyẹn jẹ́ ẹyọ kan nínú ibi tá a máa lọ. Ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ bàbá kan tó jẹ́ gbajúgbajà olóyè nílùú Ìbàdàn, tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olóyè nílùú Ìbàdàn, bàbá yìí jẹ́ kókó, tó jẹ́ pé gbòógì ni bàbá yìí jẹ́. Kò dẹ̀ sí ẹni tí yóò sọ pé àfẹ́ tí ò bá sábà tẹ̀lé àwọn nǹkan. Wọ́n ní kò sẹ́ni tí oko rẹ̀ tí kò ní di ìgboro.
Kò dẹ̀ sẹ́ni tí kò ní re ọ̀run àìrèmábọ̀. Ìròyìn sọ pé ní òwúrọ̀ òní, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026, òun ni olóyè Lékan Àlàbí, òun ni wọ́n jáde láyé. Ìyẹn lára àwọn ìròyìn tí arígbámú nìyẹn, táwọn èèyàn dẹ̀ ń kíra wọn pé ah, bàbá yìí aláfẹ́ ni, gbajúmọ̀ èèyàn ni. Wọ́n ní olóyè Lékan Àlàbí, abẹ́sẹ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, wọ́n ní wọ́n jáde láyé ní ẹni ọdún 76, ìyẹn ni pé wọ́n ti pé 76 ní òkè èpẹ̀. Bákan náà ni ìròyìn kan jáde tí ó sọ pé ìkan lára àwọn tí ó ń díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ó ní ó ti sọ̀rọ̀, ó lóun ò lówó tó máa fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìbò fún òun. Ọlájídé Ẹ̀sán, olùdíje sí ipò gómìnà fún ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC, òun ló sọ bẹ́ẹ̀. Làwọn èèyàn bá ní ha, máa tanra rẹ̀, ó sì ló fẹ́ jáde du ipò gómìnà, olóòní owó kankan tó fẹ́ fáwọn èèyàn, tó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn owó ni wọ́n bá dúró. Àmọ́ ìròyìn yẹn ò dúró síbẹ̀. Ìròyìn náà sọ pé bí a ti ṣe bá a ti fẹ́ ṣe òun là á wí. Wọ́n ní ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹnìkan kì í yan àna rẹ̀ lódì. Òun ni olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, ìyẹn Ọlájídé Ẹ̀sán, òun ló fi ọ̀rọ̀ rẹ̀ ṣe nígbà tí ó kéde pé òun kò ní kọ́bọ̀. Àwọn èèyàn fi rẹ́rìn-ín. Ó lóun ò ní kọ́bọ̀ tóun yóò fún àwọn aráàlú kankan kí wọ́n lè bá a dìbò fún òun. Làwọn aráàlú kan náà bá yẹn mú sí pé a jẹ́ pé ìwọ ò tí ì ṣe tán tó fẹ́ jẹ gómìnà tiẹ̀ nìyẹn. Ó ní bí kò ṣe pé ìgbàgbọ́ wọn nínú òun, tí ó jẹ́ pé ohun tóun lè ṣe, ohun tóun dẹ̀ fẹ́ ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní pé òun ló ṣe kókó. Olùdíje yìí ó sọ pé iṣẹ́ ìlú ni Ọlọ́run gbélé òun lọ́wọ́. Ọ̀ ó dà, òun fẹ́ sin ìpínlẹ̀ Ọ̀ṣun ni, kò bá owó dé. Ẹ ó ní kódà kò sí kọ́bọ̀ lẹ̀. Ó dà, Ọlájídé sọ̀rọ̀ yìí ní alẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 31 oṣù keje ọdún yìí 2026, níbi ìtàkùrọ̀sọ tí iléeṣẹ́ àwọn BBC Yorùbá tí wọ́n gbé kalẹ̀ fún àwọn tí ó fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìbò eléyìí tí ó kù sí dẹ̀dẹ̀ ní ìpínlẹ̀ náà. Ọmọ ẹgbẹ́ òṣèlú AAC tí ó jẹ́ ti Ọmọyẹlé Sowore, níbi tí Ọmọyẹlé Sowore ti ń du ipò ààrẹ Nàìjíríà lábẹ́ àsíá náà. Ó di ọjọ́ tí aráàlú bá mọ̀ pé wọ́n ń jẹun ọmọ nínú oyún ni pẹ̀lú owó tí wọ́n bá ń gbà lọ́wọ́ olóṣèlú. Kò tó yé wọn pé ìgbà yẹn ló máa tó yé wọn. Ìtàn fẹ́ kọ síbẹ̀ nìyẹn pé ìgbà yẹn ló máa tó yé wọn wípé èèyàn kì í gba owó lọ́wọ́ olóṣèlú. Ṣùgbọ́n àwọn aráàlú fèsì, wọ́n lọ́rọ̀ ìdìbò ó ti kúrò ní ọ̀rọ̀ kéèyàn máa sọ pé èèyàn jẹun, èèyàn gbowó, pé owó làwọn èèyàn bá dúró, torí pé tán bá ti débẹ̀ tán, kò sẹ́ni tó fẹ́ rí nǹkan tó ń lọ mọ́. Èmi ò ní owó tí mo máa fún aráàlú láti dìbò fún mi o. Bí ẹ bá rí ẹlòmíì tí ẹ rò pé ó tó kójú òṣùwọ̀n jù mí lọ, tó fẹ́ sìn lójú mi lọ, ẹ lọ dìbò fún. Làwọn èèyàn bá ní à, ó dàbí pé ọkùnrin yìí kò tiẹ̀ rẹ́dí rárá láti dìbò tiẹ̀. Làwọn kan wá dìde, wọ́n ní ẹ dúró ná, ọkùnrin tó ń tẹnu mọ́ wípé òun ò lówó, òun ò lówó, wọ́n ní kí ló mú ọkùnrin tó ń pè ní Ọlájídé láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gan jáde? Ìròyìn tó tọpinpin síwájú, wọ́n ní ṣáájú ni Ẹ̀sán ló ti sọ pé òun kì í ṣe olóṣèlú ní tòun. Ó ní àwọn olóṣèlú tó ń léwájú Nàìjíríà, àwọn yẹn ò sin aráàlú lójú tí òun fi rí, bí kò ṣe pé aráàlú gangan òun ló ń sìn wọ́n. Nǹkan tí Ọlájídé, nǹkan tó sọ nìyẹn. Bákan náà òun ni àwọn ìtàkùrọ̀sọ oríṣiríṣi ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dẹ̀ láǹfààní àti fún ojú lóúnjẹ. Wọ́n ní ẹ wá wo bí àwọn ìtàkùrọ̀sọ lọ́lọ́kan òjọ̀kan bí ó ṣe wáyé láàrin àwọn olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn sọ pé ní ọjọ́ Jímọ̀ tí ó kọjá, ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 2026, òun ní ìtàkùrọ̀sọ láàrin àwọn olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló wáyé, èyí tí àwọn BBC tí ó jẹ́ ti Yorùbá tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn olólùfẹ́ olùdíje kọ̀ọ̀kan, ni wọ́n péjú láti wo bí ètò náà bí ó ṣe lọ, tí oníkálukú sì ń béèrè onírúurú ìbéèrè eléyìí tó ń rú wọn lójú. Olùdíje 14 ni wọ́n jáde síta láti du ipò nínú ètò ìdìbò gómìnà Ọ̀ṣun eléyìí tí ó ń bọ̀ lọ́nà ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. Olùdíje sí ipò gómìnà bíi Adémọ́lá Adélékè, ìyẹn tó wá láti inú ẹgbẹ́ òṣèlú Accord, Bọ́lá Oyèbámijí tó ń wá látinú ẹgbẹ́ òṣèlú APC, Najim Salam ti ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí Ọlájídé Ẹ̀sán òun wá látinú ẹgbẹ́ òṣèlú AAC, Olúfẹ́mi Adésùyì ti ẹgbẹ́ òṣèlú ZLP àti àwọn mìíràn míì tí BBC Yorùbá tí wọ́n fi ìwé pè láti wà níbi ètò ìtàkùrọ̀sọ náà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn mẹ́ta péré àwọn ni wọ́n yọjú. Honourable Najim Salam tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ̀ sí Ìwàlóye, Ọ̀gbẹ́ni Ọlájídé Ẹ̀sán tẹgbẹ́ òṣèlú AAC àti Ọ̀gbẹ́ni Olúfẹ́mi ti ẹgbẹ́ òṣèlú ZLP, àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan tí wọ́n yọjú síbi ìtàkùrọ̀sọ yẹn nìyẹn. Tá bá ní ká mú láti ọ̀dọ̀ ti Honourable Najim Salam, ó ṣàlàyé pé lẹ́kùnrẹ́rẹ́ ní tòun àti fún tàwọn aráàlú, ó sì jẹ́ kó di mímọ̀ wípé lára àfojúsùn tòun ni bí aráàlú bá dìbò yẹn òun, ó ní òun ní ti ríró àwọn ẹgbẹ́ àtàwọn olókoòwò kéékèèké lágbára, ìpèsè iná ọba tó dáa tí ò dẹ̀ ní lọ mọ́. Làwọn èèyàn bá ní bàbá ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, format yẹn náà ti ń lò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ democracy, pé ẹ má sọ yẹn mọ́ pé ẹ pèsè iná tí ò ní lọ mọ́ rárá. Salam ní òun ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí láti ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́, pàápàá láti yí orúkọ ìpínlẹ̀ náà padà kúrò ní ìpínlẹ̀ òṣìṣẹ́ tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ mọ́. Ó lọ sì fẹ́ yí padà sí ìpínlẹ̀ tí yóò jẹ́ èyí tí ó ń pe àwọn olókoòwò ńláńlá lágbàáyé wọlé. Ẹni tí ó bá yẹ lóyè òun ló ń joyè, ẹni tí ó bá mọ ọ̀nà òun ló ń tọ̀. Àwọn kan wọ́n ti àwọn kan tí àwọn kan tí mo fẹ́ ṣe tí mo sì ti ń polongo rẹ̀, tí mo sì ti fi síta, tó yàtọ̀ sí ohun tí àwọn kan ti ń ṣe tẹ́lẹ̀, òun náà ni gbogbo àwọn kan tí ẹ̀ ń rí yẹn. Ní ti Ọlájídé Ẹ̀sán, òun náà sọ̀rọ̀, òun ni mo yà sọ pé ó sọ ọ̀rọ̀ tó sọ yẹn pé òun á ṣe dáadáa kankan pé ṣùgbọ́n kò sówó tí òun fẹ́ pín fáwọn èèyàn. Ó ní kódà kò sí kọ́bọ̀ pé káwọn èèyàn má fọkàn sí owó kankan látọ̀dọ̀ tòun. Ìròyìn mi wá padà jáde níbi tí ó sọ pé ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara yín sí báyìí? Ìjọba ìpínlẹ̀ Kwara, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí báyìí? Wọ́n ní níjó ní nígbà táwọn ajínigbé tí wọ́n jí àwọn èèyàn gbé ní Ògbómọ̀ṣọ́, ẹ rí bí ariwo yẹn ṣe pọ̀ tó nínú Ògbómọ̀ṣọ́, ẹ rí báriwo yẹn ṣe pọ̀ tó nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dẹ̀ rí báriwo yẹn ṣe pọ̀ tó ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Kódà gan àwọn tó wà ní diaspora wọ́n tún padà bá wọn dá sí i. Wọ́n ní báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé ti ìpínlẹ̀ Ọ̀ṣun kò wá rí bẹ́ẹ̀, sorry, ti ìpínlẹ̀ Kwara tí kò fi wá rí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo èèyàn ló ti ń pariwo tí wọ́n dẹ̀ ń tẹnumọ́ pé ìjọba ẹ gbà wá, àwọn tí àwọn ajínigbé ti gbé látìgbà yìí wọ́n ti rí ìtúsílẹ̀ lẹ́yìn tí wọ́n gan ní tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀. Ọdún láftà tìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ajínigbé tó ti lọ jí àwọn èèyàn míì gbé, jí àwọn èèyàn míì gbé, tó sì tún wà ní àkàtà àwọn náà dì sí i. Lọ́pọ̀lọpọ̀ àwọn ará Kwara bá ń béèrè pé báwo lọ́bọ̀ wa ṣe sórí tí náà kí o ṣe. Wọ́n láwọn rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi rí àánú gbà, ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wọn tí wọ́n fi di nǹkan tí wọ́n rí òmìnira kúrò lọ́wọ́ àwọn ajínigbé, tó pé ńgbà tí wọ́n tó dé gan wọ́n tó padà gba ẹ̀bùn lọ́wọ́ gómìnà náà, bá pariwo láti ìpínlẹ̀ Kwara pé kíjọba àpapọ̀ wọ́n ní kó gba àwọn o, ipe ọ̀rọ̀ ìjínigbé eléyìí tó ń lọ yìí, wọ́n ní ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń kọ àwọn lóminú, ó sì ń ba àwọn lọ́kàn jẹ́. Bákan náà, iṣẹ́ tá a wá sọ pé àwọn ajínigbé rán àti ọ̀rọ̀ tá a ní wọ́n sọ jáde tó jẹ́ pé ìyẹn gan-an wà nìkan tó ń dá ìbẹ̀rù sílẹ̀ báyìí. Àwọn ajínigbé ti rí i pé ìjọba ò sọ nǹkan kan, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gba àwọn tá à ń sọ ẹ̀ sílẹ̀. Àwọn ajínigbé ti wá fi ọ̀rọ̀ kan ránṣẹ́. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó bani lẹ́rù ni. Ó bani lẹ́rù débi wípé ó kọjá sísọ. Ẹ já gbọ́ polówó ná, mò ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one Ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Kí Ọlọ́run kó jọ kó bá wa mójọ́rò àjọ̀dún wa tó ń bọ̀ lọ́nà. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sí orí ìlà bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ kí ìyá ẹgbẹ́ wa o, kí n lọ kí matron wa, kí n lọ kí áńgẹ́lì wa, kí n lọ kí aláàánú wa ní ìkànnì yìí, ká lọ kí ọba obìnrin Àrẹ̀mọlẹ́kún of QH Radio, ìyẹn Lọ́lí Mama. Akí Lọ́lí Mama o pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí, ẹ̀dẹ̀kú weekend. Bákan náà la kí gbogbo ẹ̀yin yẹn pé ẹ kú oṣù tuntun. Alájà Àdùnní láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sórí current affairs fún tàsìkò yìí. Bákan náà, mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ń wọlé. Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. A kí Mr Ayékòótọ́, a kí yín pé káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ bí àwọn ìbá tó ṣe ń wọlé, a máa láǹfààní láti máa fi tó yín létí.
Báwọn yẹn bá tún ṣe ń wọlé ní ení tere èjì tere ení tere èjì tere. Ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ọ̀rọ̀ tí à ń bára wa sọ, ọ̀rọ̀ tí a mú wá àti bí a ṣe ń bá nǹkan bọ̀ lórí ètò pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti ń bá yín sọ. Ọ̀rọ̀ tá a ní àwọn ajínigbé tí wọ́n fi sí ìta, wọ́n fi gbólóhùn méjì kan ránṣẹ́. Ṣẹ́rí gbólóhùn méjì tí wọ́n dẹ̀ fi ránṣẹ́ yẹn, gbogbo ẹ̀ kò sí léyìí tí ò bá ní lẹ́rù nínú gbólóhùn méjèèjì. Àkọ́kọ́, wọ́n ní gbogbo àwọn obìnrin tó bá fàìn nínú àwọn tí àwọn ti jí gbé, wọ́n lọ fẹ́ kéde fún gbogbo àwọn èèyàn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Kwara ipe gbogbo wọn pátápátá, wọ́n láwọn máa ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Ó tiẹ̀ dáa báyìí, ó ti dáa. Gbogbo ẹ̀yin sàbí, ẹ kú oríire o. Ẹ̀yin sàbí àtẹ̀yin kámẹ́rámà, ẹ kú oríire. Èní lè máa jẹ, ẹ máa jẹ jollof rice, ẹ máa jàjẹ yó. Alájà Àdùnní gbọ́dọ̀ fi nǹkan birthday wọn ránṣẹ́ fún yín báyìí báyìí báyìí, torí pé a máa send fídíò birthday wọn sí wọn. Fídíò nínú program tá à ń sọ yìí, a máa gé ránṣẹ́ fún wọn. Tó ká kí ìkan tá a bá ti wá kí Alájà Àdùnní tán, gbogbo ẹ̀yin kámẹ́rámà, ìfọkànbalẹ̀, Alájà ò fowó birthday yín ránṣẹ́ ni. A jẹ́ pé gbogbo àgbáyé la fẹ́ sọ fún wípé kán bá wa celebrate kan lára wa. Ẹ bá wa celebrate Alájà Àdùnní láti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n jẹ́ ìkan lára àwọn olólùfẹ́ wa ní ìkànnì QH Radio. Èní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026, òun ni Alájà Àdùnní, òun ni wọ́n tó lè kàn sí lọ́dún o. Àwa fẹ́ kí gbogbo èèyàn pátápátá ẹ bá wa ṣe happy birthday sí Alájà Àdùnní láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Tó tí Alájà Àdùnní bá ń gbọ́ ló kọ gbogbo wa pátápátá ní ìkànnì QH Radio tá a wà ní Accra lórílẹ̀-èdè Ghana, a kí yín wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún òun lẹ́ẹ̀ṣẹ̀ lókè pẹ́ o, ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Happy birthday to you ma. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, àwọn ajínigbé wọ́n fohùn ránṣẹ́. Nígbà tí wọ́n dẹ̀ fohùn ránṣẹ́, ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́, ọ̀rọ̀ tó bani lẹ́rù ni. Wọ́n ní gbogbo àwọn tó fàìn nínú àwọn obìnrin tí àwọn ti jí kó, wọ́n ní gbogbo wọn, wọ́n ní làwọn ó ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Wọ́n làwọn ó sì fi ìbọn pa gbogbo àwọn tó bá ṣẹ́kù látòkè délẹ̀ ní pátápátá. Ìdí tí mo ṣe mú ọ̀rọ̀ yìí wá sórí ètò òun ni pé gbogbo ẹ̀yin tó lọ́n bá ní kẹ́ ẹ fojú kàn, kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀, kó lè kan ìjọba Kwara lára, kó lè kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára. Àwọn ajínigbé ti fohùn ránṣẹ́ o nípa gbogbo àwọn tí ó wà ní àkàtà wọn ní Kwara. Wọ́n ní gbogbo àwọn tán kó ní Kwara tó wà lọ́dọ̀ àwọn, wọ́n náà fẹ́ kéde fún gbogbo èèyàn tó wà nípínlẹ̀ Kwara wípé àwọn tó bá jóbin tó fàìn nínú wọn, àwọn ò ṣe ìgbéyàwó pẹ̀lú wọn, àwọn ò fẹ́ wọn ni. Wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn tó bá wá ṣẹ́kù, àtọkùnrin àtobìnrin tó ṣẹ́kù, wọ́n láwọn ò yìnbọn pa wọ́n dànù ni. Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ yẹn tí ò ní bá lúwa ìlérù. Kò sí bí èèyàn ṣe máa tẹ́tí láti gbọ́ nǹkan yẹn tí ò ní jẹ́ ìbànújẹ́ ọkàn fọlúwa ẹ̀. Ló jẹ́ sọ pé ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ajínigbé yìí sí báyìí? Gómìnà ìpínlẹ̀ Kwara, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìjínigbé yìí sí báyìí? Ojoojúmọ́ inú àwọn èèyàn ò dùn. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní ó bá kàn ló mọ̀? Ẹ wo orú ìyá tó tún jáde ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Àwọn náà jáde, wọ́n ṣàlàyé, wọ́n ní àwọn ọmọ àwọn mẹ́ta, kódà gan wọ́n náà jí àwọn gan gbé pẹ̀lú wọn tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ní káwọn padà sílé. Tó eléyìí tá a tó gbọ́ látọ̀dọ̀ àwọn ajínigbé ní Kwara nìyẹn. Wọ́n ní gbogbo àwọn tí àwọn ti kó tó bá ti já àwọn obìnrin, àwọn ò fẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù wọn, àwọn ò dẹ̀ fi ìbọn pa gbogbo àwọn tó ṣẹ́kù. Ṣé ẹ wá rí i pé ó ti tó kíjọba ìpínlẹ̀ Kwara kán dìde sí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ mọ̀ pé bíjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ran àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, ó mà ti tó kíjọba kó dìde sí ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Kwara náà. Ọ̀rọ̀ yìí ó tó torí o, kí ẹ dẹ̀ jọ́ ẹ bá wa share program yìí dáadáa. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìròyìn kan jáde tí a dẹ̀ sọ pé a fẹ́ mú wá fún yín. Iléeṣẹ́ QH Radio Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Current affairs òun lè tó yìí, Quadri Hamzat òun ló kọ́ mi. Ọ̀rọ̀ tuntun tí àwọn ajínigbé fi ránṣẹ́ òun la ní ká sọ fún yín nípa ìpínlẹ̀ Kwara o. Ẹ̀rí padà ti tẹnumọ́ náà tẹ́lẹ̀. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn èèyàn gbé ní Kwara, wọ́n ti fi ọ̀rọ̀ méjì kan ránṣẹ́.
Wọ́n ní gbogbo àwọn tó wà ní ìgbèkùn àwọn ní Kwara, wọ́n láwọn tó bá jẹ́ àwọn obìnrin tó bá fàyìn dáadáa nínú wọn, wọ́n láwọn máa fẹ́ wọn ni. Wọ́n ní gbogbo àwọn tó bá dẹ̀ ṣẹ́kù, wọ́n ní ìbọn làwọn àwọn fi ìbọn pa gbogbo wọn dànù ni. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa gbọ́rọ̀ yẹn tí ò ní bá yẹn lẹ́rù? Ìdí nìyẹn tá a fi ní ẹ bá wa share program yìí kó lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ bá wa share program yìí kó lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọgbọ́n inú tí wọ́n lò tí wọ́n fi gba àwọn tògbómọ̀ṣọ́ kalẹ̀, kán lè lo irú ọgbọ́n bẹ́ẹ̀ náà láti fi gba àwọn tó wà ní ìgbèkùn ní Kwara náà sílẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ míì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tí ó dẹ́rù bà ni, ọ̀rọ̀ tó dẹ́rù bà yàn tí àwọn ajínigbé tí wọ́n fi ránṣẹ́ láti Kwara nìyẹn. Wọ́n ní gbogbo àwọn tó bá jóbìn, tó bá jáwọn obìnrin tó dùn rí nù wọn, wọ́n làwọn fà wọ́n fẹ́ wọn fúnra wọn ni. Wọ́n láwọn yòókù dẹ̀rẹ̀, àwọn ò fìbọn pa wọ́n dànù ni. Ẹjọ́ ta ló máa gbọ́rọ̀ ìyẹn tó máa dùn mọ́ yẹn nínú? Ṣe ti wá rí i pé program yìí, àfi kẹ́ ẹ bá wa share ẹ̀, àfi kẹ́ ẹ bá wa share ẹ̀ dáadáa, torí pé ẹ̀yin ìjọba, àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ rò. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ronú sí i, ẹ̀yin náà rí i pé ọ̀rọ̀ wà ń bẹ. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ ọ̀rọ̀ kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé látìgbà tí èmi ti gbọ́njú ni mo fẹ́ sọ o, mi ń gbọ́ rí kan sọ pé wọ́n jẹ president orílẹ̀-èdè, kan sọ pé wọ́n jẹ lówó oṣù rí, tàbí kan sọ pé ààrẹ orílẹ̀-èdè kò rówó oṣù gbà, tàbí kan ní governor state kan kò rówó oṣù gbà, tàbí kan sọ pé senator kan tàbí member of House of Representatives kan kò rówó oṣù gbà. Even àwọn tó jẹ́ state honourable, àgbọ́ rí pé wọ́n rówó oṣù gbà. Bẹ́ẹ̀ kí ló wá dé tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn ń pariwo ń tiwọn, wọ́n láwọn bí káwọn tíjà sọ pé wọ́n sanwó oṣù àwọn, bí kẹ́lómi ni wọ́n fún lálàwáǹsì òun, bí kí àwọn ọlọ́pàá sọ pé kinní kan ṣe àwọn, bí kí ẹnìkan sọ pé owó oṣù àwọn kéré, bí kẹ́ ẹ gbọ́ pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ní hospitals gbogbo wọ́n fẹ́ daṣẹ́ lẹ̀, kí ló dé? Wọ́n lè nàjẹ́ àwọn olówó oṣù 3. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé owó oṣù gọ́fúnà ẹ̀yọ kan lásán ó lè gbọ́ bùkátà gbogbo àwọn òṣìṣẹ́ state kan mi. Ẹ̀yin ìjọba, èmi fẹ́ kẹ́ ẹ ronú sí ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ rí fídíò yìí náà, ẹ̀yin náà share ẹ̀. Tó bá ní ta ló sọ, Quadri Hamzat ni, CEO QH Radio ní orílẹ̀-èdè Ghana. Ọ̀rọ̀ tá a sọ, ìmọ̀ràn ni, ó dẹ̀ dáa gan tẹ́ bá lè gbìyànjú kẹ́ ẹ tẹ̀lé, torí àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n ń pariwo, kò dẹ̀ sí bọ́n ṣe ń gbọ́ bá dẹ̀ pariwo títí tán sọ tán pariwo, ẹlòmíín sunkún sínú. Ìtìjọba bá dá wọn lóhùn náà ni, eléyìí tí wọ́n bá ti dá wọn lóhùn, á sì máa wà bẹ́ẹ̀ náà ni. So àfi fún ìjọba nímọ̀ràn yìí tá a dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò náà, kẹ́yìn náà gbìyànjú kẹ́ share ẹ̀. Nǹkan tí wọ́n sọ láti ìpínlẹ̀ Kwara, nǹkan táwọn ajínigbé tí wọ́n fi ránṣẹ́ òun nìyẹn o. Wọ́n dẹ̀ mí débi wípé àwọn pípù, ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ kínní, wọn lójú àánú, wọn dájú. Ìtàn bá dẹ̀ láwọn fẹ́ ṣe, òun náà ni wọ́n fẹ́ ṣe. Ládẹ̀ ṣe ń rò pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jí gbé, tí wọ́n jí kó, tí wọ́n jí mú ní Ògbómọ̀ṣọ́, bí wọ́n ṣe gba ìtúsílẹ̀, bí a ṣe fẹ́ kó rí fún àwọn tí ó bá jẹ́ pé àwọn náà wà ní ìgbèkùn àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kwara nìyẹn. Ìròyìn tá a fẹ́ gbọ́ ni pé ẹ rí i pé tẹ bá rántí tìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, bó tiẹ̀ jẹ́ pé kò ní ṣe àwọn náà padà rí àwọn kìíní yẹn náà rí wọn tú sílẹ̀, but wọ́n gbègbèsẹ̀, àwọn náà ń struggle láti jẹ́ pé bí káwọn wọ́n sapá wọn níbẹ̀, kò Ọlọ́run kan sọ pé àwọn náà máa gbà wọ́n, tó fi jẹ́ pé ìjọba àpapọ̀ ló padà pàṣẹ. Irú nǹkan tá a fẹ́ kí gómìnà ti ìpínlẹ̀ Kwara náà ṣe nìyẹn, kán tiẹ̀ ṣó akitiyan, káwọn yẹn rí pé governor jáde, àwọn náà make àwọn effort kan, ká dẹ̀ rí pé wọ́n gbìyànjú. Then ìjọba àpapọ̀ tó wà lókè náà, àbẹ̀yìn o, ọ̀nà tẹ́ ẹ gbégbà tí àwọn ti Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi rí ìtúsílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má wo tàwọn ìpínlẹ̀ Kwara náà níran. Ẹ bá wa share program yìí dáadáa, gbogbo èyí tẹ́ bá rí ọ̀rọ̀ tá a mú wá fún yín ní abala ètò àfúntọ̀tẹ̀ yìí, ìyẹn current affairs, QH Radio, Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń gbọ́ wa tó. Ọmọ jagun láti Libya, akíngbẹ́, káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.